Lọlé ifá nígbà mi gbó gbà mí gbó gbà mí ọ̀dẹ̀ ní gbà mí ọ̀dẹ̀ ifá nígbà mi gbó ta ní ọ̀tá tara ifá tó bá gbà mí bí ó dín gángan ọba mi òkè tí má débi òtútù má sẹ̀sán re torí pé ìpadà lókìtì ẹ̀fọ́ ikú kì í pobì kó pàṣẹ ijú kan sọ gbogbo ọjọ́ tó bá lè fọlọ́kùn máa yọ wá o. Omi ayé ó gbé wa lọ ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè.
Ẹ̀là ìbọn ṣiṣẹ́ àṣẹ Elédùmarè.
Ti ṣe 55, 55, 55. A kà fún wa nínú ọ̀rọ̀ tí Ìwòrí Méjì, orí 3, ẹsẹ̀ àkọ́kọ́ títí dé ẹsẹ̀ tí ó kẹ́yìn níbẹ̀. Nígbà tí ẹsẹ̀ àkọ́kọ́ ó kà báyìí pé ó ní Ìwòrí Méjì ń kọ́ wa ní ẹ̀kọ́ òdodo, ẹni tí ó bá ní etí láti gbọ́ kí ó gbọ́ bí kí ó gbọ́, kí ó fi etí sílẹ̀ láti gbọ́ ohun tí Odù Mímọ́ náà wí. Òde ńlá bá relé, ẹni tí ajá bá wá ni ajá bá lọ. Ó dífá fún èjì kókó Ìwòrì kó máa kọjú mọ́ akápò rẹ̀ gírígírí. Ẹ̀là ìwòye kọjú mọ́ mi kí o wò mí re, ìkìn alájogun. Ẹni wáyé àìkú ìnànà aláwọ̀ ajísọ̀ tó kí o tẹjú mọ́ mi kí o wò mí re, èjì kókó Ìwòrì wò mí re. Ẹ̀yin ará olùfẹ́ jẹ́dàmọ́ kí a sì ṣe ìfẹ́ inú rẹ̀. Ẹ jẹ́ kí etí yín kí ó là sílẹ̀ sí ohun tí ó ṣe rere. Èyí ni Ìwòrí Méjì wí, tí ó sì fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ògo sí Olú ọ̀run àti ayé.
Ká sì ní ìtẹríba fáwọn òbí wa ká lè rójú Ọlọ́run. A rí olùrànlọ́wọ́.
Wọ́n fi yé wa pé ká tẹríba fẹ́lẹ́dàá wa, ká sì ní ìtẹríba fún àwọn òbí wa. Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àṣẹ.
Odù mímọ́ yìí kọ́ wa lẹ́kọ̀ọ́ ní orí ẹsẹ̀ 7. Ó ní ká mọ̀ ṣe rere, wípé kálukú yóò jèrè sí ọwọ́ rẹ̀, bá ṣe rere, bá ṣe búburú. Ó tún fi yé wa ní orí ẹsẹ̀ 8. Ó ní kí ká mọ̀ wáyé ayé mọ́ àwọn ohun ayé títí.
Ṣé a rí olùrànlọ́wọ́?
Wa pé ká máa gbọ́ ọ̀rọ̀ àwọn òbí wa, nǹkan tí wọ́n bá sọ fún wa, ká jẹ́ kó máa wọ̀ wá létí ká má bàa parun lọ́jọ́ ọ̀la.
Ní àwúrọ̀ yìí wọ́n lọ títí nítorí pé tí a fẹ́ ni pé tá à ń bá ń ka ìwé Odù Mímọ́ kí gbogbo wa ká máa wà ní ìfarabalẹ̀. A rí i pé Ìwòrì Méjì ti sọ níbi tẹjúmọ́ mi tẹjúmọ́ ọ. Ẹni tí a bá ròde là á bá relé, ẹni tí ajá bá wá lajá bá lọ. Adúláfẹ́jì funfun Ìwòrì tí ó tẹjúmọ́ aká.
Ẹ̀yin ẹ wò gbà tí à ń súre, ẹ wo gbogbo orí kan ìrejì tí wọ́n ti ṣàdúrà tí wọ́n ti wúre nínú ilé ìjọsìn wa lénìí. Ilé ìjọsìn yìí tá a wà yìí ní ilé ìjọsìn a lè pè ní Central Ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara, àbí ilé ìjọsìn Kwara náà kọ́ la wà ní tó. Ìgbà táwa wà ní Central, ìfẹ́ pè ní Central Mosque ni o, mo pè ní Central ti àwa oníṣẹ̀ṣe tìpínlẹ̀ ti Kwara. Ìdí tó jẹ́ kí n pè ní Central ni pé kò yẹ ká bá báyìí, ṣùgbọ́n bá a ṣe báyìí náà dáa, nítorí pé ẹni tí Olódùmarè bá dá ní alátúnṣe, ìdí àtúnṣe lẹ máa máa bá. Ẹni tó Olódùmarè bá dá lóníbàjẹ́, ìdí ìbàjẹ́ ilẹ̀ máa máa bá. Ẹ̀yin bàbá tẹ́ ẹ ṣe léyìí, ẹ̀yin ìyá tẹ́ ẹ gbìyànjú eléyìí, tẹ́ ẹ jẹ́ kó rẹ̀ yín, tẹ́ ẹ jẹ́ kó sú yín, tẹ́ ẹ bá débi, àwọn tó la yóò ní kún yín lápá o. Gbogbo ayé náà tí wàá ń gbọ́ báyìí, torí pé ilé ìjọsìn ti Kwara tá a wà yìí, bí ẹ sì ràn wá lọ́wọ́ tí ilé ìjọsìn Central ti ṣẹ̀ṣẹ̀ ti Kwara tí ó di àpèwàwò ń bẹ lọ́wọ́ gbogbo ayé. Ẹ̀yin kò sí ní tó burú bí gbogbo ojú tí ń gbọ́ wa, etí tí ń wò wá, ẹ̀yin tí wọ́n bá fún wa ní tọ́rọ́ tàbí kọ́bọ̀ tí wọ́n láwọn fi ran ilé ìjọsìn lọ́wọ́. Màá fẹ́ kó jẹ́ pé àgbà àkáǹtì nọ́mbà ilé ìjọsìn yìí á tó fi sórí afẹ́fẹ́. Gbogbo ará ilé ní bá rí ni, ará oko ní bá rí ni, àpò àsùnwọ̀n ti ìjọba àmì ti ilé ìjọsìn yìí, tọ́rọ́ ni kọ́bọ̀ ni tí wọ́n bá ní kí wọ́n máa bá ní fi síbẹ̀, kó fi lè jẹ́ pé nígbà tí ó bá di ìgbà tá a fẹ́ ṣe àjọ̀dún nínú oṣù kélòó, nínú oṣù kẹta, kó jẹ́ pé ìrànlọ́wọ́ tí gbogbo ayé tí wọ́n ti ṣe fún wa, oníṣẹ̀ṣe àbá àtó bẹ́ẹ̀ ni àtó Jù bẹ́ẹ̀ lọ bá àbá fẹ́ ṣe ló kù. Nígbà tí ó bá di inú oṣù kẹta, kó jẹ́ pé ìrànlọ́wọ́ tá a ti rí ilé ìjọsìn yìí, nígbà tá a bá tó fi hàn ayé pé a tún wá síbí, yóò ti tó dáa jù báyìí lọ. Torí pé ìmọ̀ ṣe dáadáa, Olódùmarè ni máa fi rán ni. Tá a bá sọ pé Adéfá ìwà lẹ̀sìn, ohun tí mo gbé dání nígbà kan tá a sọ pé à ń ṣe ńlọrin kíkọ. Orin un, tó bá jẹ́ pé tí máa wù níwájú Ifá, orin ò sí nínú tó wù mí, ṣùgbọ́n ṣàdédé náà la jí la bára wa níbẹ̀. Ìrìn àjò wa tún ń tẹ̀síwájú, àwa tó jó sú wa, àwa tó bára wa níbi ìmọ̀ sọ̀rọ̀. Ẹ̀yin bàbá tẹ́yìn náà dá yìí náà sílẹ̀, ẹ lérò pé báyìí ní òrì, torí pé ọ̀tọ̀ nílùú tá a ti bí yín kẹ́ ẹ tó wá sílẹ̀ yìí, àtìpó lẹ bá wá, tí kì í bá jẹ́ pé torí owó kí lèèyàn wá lọ sẹ́yìn odi, ẹ̀yin ó di ẹ̀yìn ìyà kó tó di pé Olódùmarè máa fi bẹ̀rẹ̀ ọ̀yàn lọ́rùn. Bàbá wọn Bàrìṣà, iṣẹ́ tẹ́sẹ̀ pọ̀, iṣẹ́ tẹ́sẹ̀ ọ̀pọ̀ tí kó tó di oṣù kẹta tá a ṣe àjọ̀dún. Bàbá, ẹ bá ní lo gbogbo agbára tó Olódùmarè tó fún yín láti jẹ́ kí ìrìn àjò yìí kó dáa ju bẹ́ẹ̀ ṣe dáa jù báyìí lọ, ká bá lè ìjọsìn ju bí ó ṣe wà jù báyìí lọ, torí pé níbi tá a bá ti ń bá ẹ̀yin ọba àrìsà, àyè ọlá ló yẹ kó jẹ́. Nígbà tí a jí láàárọ̀ yìí, mo pe bàbá mi, mo ní à ẹ̀yin bàbá onímọ̀ nílé ìjọsìn wa nípìnlẹ̀ Kwara, wọ́n níbẹ̀ ni mo nítọ̀ ẹ̀yìn à ń bọ̀ o, ọ̀tọ̀ níṣẹ́ fatawa jẹ nílẹ̀. Àwa ti jọ́sìn tiwa lọ́jọ́ àná o, àbí? A ti jọ́sìn tiwa lọ́jọ́ àná, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò bí Ifá bó ṣe pé tilẹ̀ yìí, òní ni ìjọsìn tìpínlẹ̀ Kwara. A jẹ́ pé Ọlọ́run ti jẹ mí ní ìjọsìn kan nìyẹn. Ṣé ẹ mọ̀ pé a jẹ́ kan lánàá, àtúnjẹ́ kan lénìí? Ọlọ́run ti jẹ mí ní ìjọsìn kan nìyẹn. Mo sì nígbàgbọ́ pé Olódùmarè yóò ṣe àlékún rẹ̀ dáadáa, yóò ṣe fẹ́ nìkan. Ẹ̀yin bàbá wọn Bàrìṣà, àní ọkọ̀ alẹ́ ìwà síbí láti jẹ́ ká wá jọ́sìn. Bàbá, ẹ mọ́jọ jẹ́ kó ní nìkan ni. Èyí nìkan ká ṣe mọ́, bá a bá ṣe yìí tán, á ṣe mí sí èyí nìkan ká ṣe mọ́. Ẹ agbára tẹ́fì máa fi ṣe àwọn tó la yóò wù fún yín bàbá. Níbi rere là bá gbà bàbá, wà ń bẹ̀ wà ń bẹ̀ yín ẹ̀ ní ẹni tí ò sí níbẹ̀ mọ́. Agbára lọ́wọ́ Olódùmarè. Ẹ dákun nítorí Ifá. Ẹ Ifá ní ká pẹ́ láyé ká jẹ gbọ́ odó kígba odó lu. Ká pẹ́ láyé ká jẹ gba ọlọ kígba ọlọ náà ó sì lu. Ènìyàn tí ó bá tètè kú, ìní òrèrè ayé jẹ. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ń lọ rè báwọn ìyá mi múlẹ̀ nínú igbó olúkórókóró bojo, nítorí kí n tó ní kọ́mọ̀ bá ṣe bàjẹ́, nítorí kí n tó ní kọ́mọ̀ bá ṣe ṣòfò. Ọ̀rúnmìlà ọlátàrí tí ọba lujú, ọmọ inú rẹ kì í ṣòfò. Ìpínlẹ̀ Kwara, àní ṣòfò ọmọ, àní ṣòfò aya, àní ṣòfò ẹ̀mí. Gbogbo ọjọ́ tí alágẹmọ tí ọba tè lójú ọ̀nà èrò kì í jà, gbogbo ọjọ́ tí èrò ọba ti jà alágẹmọ náà kiri, gbogbo bá a bá ti lọ rí àmọ́ bọ́ rí. Dùgbẹ̀dùgbẹ̀ tí wàá ń mè lókè yìí lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní já lérí wa. Gbogbo àwọn tí wọ́n ń ba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń bà á jẹ́, tí wọn ò jẹ́ kó tò, Olódùmarè yóò bá ní rọ̀ wọ́n lọ́kàn. Àwọn tó la yóò bá ní tò ó. Torí pé ẹni tó bá ní káyé ọ̀dà kì í so nìkan ni ó jẹ́. Èèyàn tó bá sì ní káyé ó bàjẹ́, òun nìkan kọ́ lórí làlúrí ibẹ̀. Àwọn tí wọ́n ń bẹ nípò agbára tó yẹ kí wọ́n ṣèrìn àjò bó ti tó àti bó ti yẹ tí wọn ò ṣe, àwọn náà ń jìyà rẹ̀ báyìí. Àwọn tí wọ́n sì ń bẹ nípò pé bámúbámú ni mo yó, èèmọ̀ pé bí ń pa ọmọ ẹlò kankan, ẹ̀rí bí àwọn náà ń jìyà rẹ̀ báyìí. Kódà báwọn jẹ, ìran wọn ń jẹ. Ọ̀rúnmìlà táwa sì tẹ̀lé, ó jẹ́ kó yé wa pé béèyàn bá jẹun tó bá yó, tó rántí ẹni tébi tó ń pa, má fóúnjẹ ṣòfò, má fóúnjẹ ṣàdánù. Ọ̀rúnmìlà kọ́rọ̀ wọn mọ̀ bá ṣe pọ̀ ní Ọ̀rúnmìlà tiẹ̀ sáwó délùú kan, gbogbo oúnjẹ tọ́rúnmìlà mọ̀ jẹ pátá ní kólẹ̀ fọ́rúnmìlà. Ńgbọ́ Ọ̀rúnmìlà jiyàn tán, wọ́n ní bàbá, àmàlà náà tún rèé. Ọ̀rúnmìlà lòun ti yó. Wọ́n ní gbogbo oúnjẹ tí ń bẹ́lẹ̀ ìpátá, wọ́n lẹ́yìn la fílẹ̀ fún. Ọ̀rúnmìlà wá kọrin kan níjọ́ náà. Ó ní mo yó yó, mo fẹ́ ya, mo yó yó yó, mo fẹ́ ya. Ọwọ́ àdá bí ẹni pé kí n níkùn nítan, ṣùgbọ́n ebi ń pọ̀ mẹ́lòmíì o. Ẹ̀yẹ ẹwọ̀ Ọ̀rúnmìlà tá a tẹ̀lé. Ṣé àwọn tí wọ́n wá ń darí wa tí wọ́n èso níṣẹ̀ṣe, ṣé ìtàwọn ń tẹ̀lé o, ṣé kọ̀ọ̀kan wọn lẹ́kọ̀ọ́ bẹ́yẹn ṣe ń ṣe dáadáa ni? Ọ̀rúnmìlà tó jẹ́ Ẹni táwa tẹ̀lé tiwa nígbà tó yó tó lòun ti yó, ó ní tó dàbí ẹni pé kóhùn oníkùn nìkan, ṣùgbọ́n ebi tó ń pa ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn àtọ̀húnrìn wá tí wọ́n ń darí wa, k'Olódùmarè kó fáwa náà ní kápá agbára kó járí orílẹ̀-èdè yìí darí. Torí pé tó bá jẹ́ pàwọn là ń darí ẹ̀, kì í ṣe bá ti ṣe ni ẹ ń ṣeun, kì í ṣe bá ti ṣe ni wọ́n ń ṣeun. Torí tó bá jẹ́ pé ẹ̀kọ́ t'Ọ̀rúnmìlà ìtọ́kọ wa, tó bá jẹ́ pé ẹ̀sìn tiwọn náà bá kọ́ wọn, wọ́n ṣe dáa jù báyìí lọ. Àwọn ní ń sojú ẹ̀sìn tiwọn lórílẹ̀‐èdè ayé, ṣùgbọ́n wọn ń ṣe dáadáa. Ẹ̀yin tẹ́ ń sorí wa, tẹ́ ń so lórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, yálà ẹ jẹ́ mùsùlùmí tàbí ẹ jẹ́ kìrìsìtẹ́nìtì, ẹ ṣe dáadáa. Ẹ bí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣèlàjà níbi tá a bórílẹ̀‐èdè dé, kí wọ́n tiẹ̀ wá mọ́ níṣẹ̀ṣe, kí wọ́n ní kó wá so lórí, ká tiẹ̀ lọ́dún 4 wò káwo bí ó ṣe rí náà. Yóò dá ní àbí kò ní dá? Nítorí pé Ọ̀rúnmìlà tó jẹ́ aṣíwájú alẹ́kọ̀ọ́ tó kọ́ wa, onímọ̀ tó fi yóò túbà yóò túnṣẹ́, onímọ̀ tó sì fi mọ̀ wá. Nítorí pé gbogbo ìrìn àjò tó bá kú díẹ̀ ká tó ifá làábi, kò sí ẹ̀dá kankan tó mọ̀nà. Ọ̀rúnmìlà níhùn wọ́n ní baba kí ló ń kùn sí, ó lóun wọ ẹni tó mojú ayé tó sì tún mọ ẹ̀yìn ayé, Ògún ló mọ̀. Ọ̀rúnmìlà ní bọ́ bá tiẹ̀ mọ̀ jẹ́ àtayò iná. Ńgbà tí wọ́n á tayò tán, Ọ̀rúnmìlà bá ní kí Ògún ó ní kó lọ gbọ́ pa ìwà nílé ńgbà tí wọ́n tó tayò. Ògún wá dénú lé, wá rí àdá, àdá ń da, ó wá ń sọ fún Ọ̀rúnmìlà pé bàbá kẹyọ̀ ń bọ̀ lọ ti rí àdá yìí, àdá yìí irú ọ̀dọ̀ mi ló yẹ ká da yọ wa. Ọ̀rúnmìlà ní jẹ́ àtayò. Ògún gbáyò jáde wá tayò. Nígbà tí wọ́n wá tayò tán, Ògún wá tún gbé ọpọ́n ayò, ó tún gbé lọ sínú ilé, ó wá bá àdá àlùgbọ́n, àmì àdá tuntun tó wà nulẹ̀ lọ́wọ́ àti bá àdá yìí ti di àdá àlùgbọ́n dandan. Ògún wá ń bí Ọ̀rúnmìlà léèrè pé àdá yìí lẹ́ẹ̀kan tuntun mọ̀ ni mo bá, ṣùgbọ́n ìgbà mo débí nìsín ó sì di àdá àlòkù. Ọ̀rúnmìlà wá ń bi Ògún léèrè pé ṣé bọ́ ọlọ́ọ̀ mojú ayé, ó tún lọ mẹ̀yìn rẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún kan Ṣàngó. Nígbà tí Ṣàngó wọnú ilé tọ́lọ rè gbọ́ payò, ọba ọmọge tó lé téńté ọyàn. Ṣàngó wá ń sọ f'Ọ̀rúnmìlà pé irú ẹni tẹ́ fi síbí, èmi Ṣàngó báyìí ló yẹ o. Ẹ sábà pé mi oníṣàngó ń eso lóbìnrin kan. Ọ̀rúnmìlà ní jẹ́ agbọ́ payò jẹ́ àtayò. Nígbà tí wọ́n tayò tán tí Ògún tí Ṣàngó tí ó tún gbé ọ̀pá yòó wọlé, lọ́ba tún bá ọlọ́mọge tọ́yàn rẹ̀ lé téńté, lọ́ba ti dẹni títí ń fọ̀ páàrìn. Ṣàngó wá ń bi Ọ̀rúnmìlà léèrè pé ẹni tí mo mọ̀ rí lẹ́ẹ̀kan mọ̀ kélé yìí. Ọ̀rúnmìlà wá sọ pé ṣé bá Ọlọ́run mojú ayé, Ọlọ́run mọ ẹ̀yìn rẹ̀. Ọ̀dà ìwọ Ọ̀rúnmìlà jẹ́wọ́ bù dá sọ̀rọ̀ wa mọ̀ pé ẹlẹ́jẹ̀lú. Ọ̀rúnmìlà táwa lọ́ mojú ayé, ta lọ́ mọ ẹ̀yìn rẹ̀. Ó lóun fúnra lára àwọn tóun jẹ́ Ọ̀rúnmìlà. Ó ní bóun ọba bí Olódùmarè léèrè kóun ọ̀dáfá, kò sí nǹkan kan tóun lè dá sí. Nínú làlúrí tí ń já wá kulẹ̀ lórílẹ̀‐èdè ni pé à ń ṣe ohun gbogbo pẹ̀lú ẹran ara. A béèrè, a ṣètọ̀nà, bẹ́ẹ̀ sì ni Ọ̀rúnmìlà ní abèrè ọ̀nà kì í sì nà. Adúláfún dídí kúùdì eléyìí tí í ṣe baálẹ̀ ọjà. Nígbà tá a bá béèrè ìtọ́ni, báwo la ṣe fẹ́ ṣe tó fẹ́ lójútùú? Ẹ wo bá a ti ṣe ilé ayé, ó tiẹ̀ ti wá dàrú mọ́ wọn lọ́wọ́, ọmọ bí wọ́n ti wá ṣe mọ́. Ẹni tó ń lówó lọ́wọ́ kò mọ bí ó ṣe ná. Ẹni tí ò tiẹ̀ ní, tí ò ká owó mọ́ lọ́wọ́, ta ni ó gbéṣẹ́ fún lákòókò ìgbà tí ò ṣiṣẹ́ yìí? Ẹ jẹ́ ká ṣayé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo wa náà là ń gbọ́, nítorí pé bá a bá dé ibi ìtẹ́ ìdájọ́, oníkálukú wa lásàlàyé ńlá sì lásọ gbogbo ń tá a gbélé ayé ṣe, gbogbo òré tá a ṣe, Olódùmarè yóò jẹ́ kíre náà yóò jẹ́ kọ́ńbà. Nípínlẹ̀ Kwara, ilé Ifá ìjọsìn ìṣẹ̀ṣe tìpínlẹ̀ Kwara, ibẹ̀ la wà yìí o. Ìṣẹ̀ṣe ń bẹ ní Kwara, ìṣọ̀kan ìṣẹ̀ṣe ń bẹ, oníṣàngó ń bẹ, eléégún ń bẹ. Bẹ́ẹ̀ nìkan máa ń sọ pé ìlú Ìlọrin kìí ṣe ìlú, à ń tanra wa ni. Olódùmarè yóò wà pẹ̀lú mọ́sẹ̀lá gbọ́rú ẹ̀làgbọ̀ yẹn fa lóhùn.